Ẹ kàn máa máa fò sókè, ẹ̀yin tẹ́ bá Àtìkù, ẹ kàn máa fò sókè. Ẹ máa sọ wípé Àtìkù ta ló lè ṣe o?
Àtìkù.
Ẹ ta ló lè ṣe o?
Àtìkù.
Ẹ máa yọ wá nínú ebi.
Àtìkù.
Ta ló lè ṣe o?
Àtìkù.
Abubakar yóò.
Àtìkù.
Ta ló lè ṣe?
Àtìkù.
Ta ló máa gbà wá lọ́wọ́ gbòkú yìí?
Àtìkù.
Ta ló máa gbà wá lọ́wọ́ ebi?
Àtìkù.
Ta ló lè ṣe o?
Àtìkù.
Ta ló lè ṣe?
Àtìkù.
Ta ló lè ṣe o?
Àtìkù.
Bóyá gbogbo yẹn máa sọ wípé bye bye to rédèrèdè.
Bye bye to rédèrèdè.
Ẹ wípé bye bye to yamayama.
Bye bye to yamayama.
Àbúrẹ́là tó wà lókè yìí la ó fi gbé. Ẹ gbọ́ yẹn sókè, ẹ gbọ́ yẹn sókè. Ẹ máa sọ pé Buhari á lọ, Buhari á lọ, Buhari á lọ, Ọ̀ṣínbàjò á tẹ̀lé.
Buhari á lọ, Buhari á lọ, Buhari á lọ, Ọ̀ṣínbàjò á tẹ̀lé.
Buhari á lọ, Buhari á lọ, Buhari á lọ, Ọ̀ṣínbàjò á tẹ̀lé. Ó dìgbà.
Buhari á lọ, Buhari á lọ, Buhari á lọ, Ọ̀ṣínbàjò á tẹ̀lé.
Ó dìgbà. Ẹ̀yin tàtìkù, gbé bọ́dì yẹn kó jubilate o. Ẹ̀yin tàtìkù, ẹgbẹ́ bọ́dì yìí yẹn jubilate o. Ó yẹ gbé bọ́dì yẹn. Gbé bọ́dì yẹn kẹ́ jubilate o. Gbé bọ́dì yẹn kẹ́ jubilate o. Ẹ máa juwọ́, ẹ máa juwọ́ sókè. Ẹni Buhari á lọ, Buhari á lọ, Buhari á lọ, OPC á tẹ̀lé lọ.
Buhari á lọ, Buhari á lọ, Buhari á lọ, Ọ̀ṣínbàjò á tẹ̀lé.
Buhari á lọ, Buhari á lọ, Buhari á lọ, APC á tẹ̀lé lọ, ó dìgbà.
Buhari á lọ, Buhari á lọ, Buhari á lọ, APC á tẹ̀lé.
Ó ti yá, ẹ̀yin tí mọ́lẹ̀ ọwọ́ yín dà. Ìmọ́lẹ̀! Ẹ̀yin Tadélékè ọwọ́ yín dà. Òkè tó bá jẹ́ yìí Tadélékè, ẹ gbọ́wọ́ méjèèjì sókè, ẹ máa fò sókè. Ó yá, ẹ wá máa sọ wípé àlè àbá àtúgbà padà. Àlè àbá àtúgbà padà. Àlè àbá àtúgbà padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ wa. Àlè àbá.
Àlè àbá àtúgbà padà. Àlè àbá àtúgbà padà. Àlè àbá àtúgbà padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ wa.
Ó yá, gbé bọ́dì yẹn kẹ́ jubilate now. Ẹ gbé bọ́dì kẹ́ jubilate o. Ó ti yí biribiri ó yí Àtìkù. Ààrẹ orílẹ̀-èdè yìí ó yí Àtìkù.
Ó yí biribiri ó yí bàrẹ́ o. Ó yí biribiri ó yí bàrẹ́ o. Ó yí biribiri ó yí bàrẹ́ o.
Ààrẹ orílẹ̀-èdè yìí ó yí Àtìkù. Àtìkù ó ti yí biribiri ó yí Àtìkù. Ó yí biribiri ó yí Àtìkù. Ó ti yí biribiri bírí Àtìkù. Ààrẹ Nàìjà ó yí Àtìkù.
Ó yí biribiri ó yí bàrẹ́ o.
Lọ sókè.
Ó yí biribiri ó yí bàrẹ́ o. Ó yí biribiri ó yí bàrẹ́ o. Ààrẹ Nàìjà ó yí bàrẹ́ o.
Àwọn kan sáárà sọ lọ́wọ́ ọba.
Buhari á lọ, Ọ̀ṣínbàjò á Tẹ̀lé ẹ́. PDP, àwọn èèyàn wa wọ́n ti fẹ́ débí. Mo ní wọ́n ti fẹ́ débí. Ẹ kú àtàárọ̀. Àti ká wọn mọ́lé. Mo náà ti ká wọn mọ́lé. Kò sọ́nà àbáyọ fún wọn. Tẹ́ ẹ bá ti ṣe sùúrù, ààrẹ wa tó wà ní ìkàlẹ̀ tó ṣetán láti gbàjọba ó fẹ́ dé. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe gbòòsà kan fún Fáyọ̀ṣe. Ẹ bá mi ṣe gbòòsà méjì fún Òbí. Ẹ bá mi ṣe gbòòsà oníbejì fún ẹ̀gbọ́n Àtíkù.
Vote Atiku Abubakar, GCO.
PDP. PDP. Ó yẹ dúró. Ẹ lọ gbogbo Ọ̀ṣun. Ẹ wò ẹ ní bínú ni. Torí wọ́n kọ́ dúró l'Iléṣà, wọ́n dúró nífẹ̀ẹ́, wọ́n ti ń bọ̀ sí yìí. Ẹ má bínú, kó bá a dáa náà ni. Mo fẹ́ rí ọwọ́ yín lókè ẹ̀jẹ̀ tí wàá articulated. Àwọn tó ti wà articulated dà? PDP! PDP! Tó bá di ọjọ́ ìbò, ìwù láti sí lọ, ẹ jẹ́ á máa sọ fún àwọn èèyàn wa wípé ọ̀dọ̀ Àtíkù ni èrè wà o. Ẹ jẹ́ ká lé ebi kúrò ní ìlú wa, ká lé òṣè, ká lé àìní lọ́wọ́, ká lé ogun ẹ̀ kúrò ládùúgbò wa, kí àwọn ọmọ wa kárówó school wọn san, kárówó kọ́lé, kárówó ṣeun dáadáa. Olóríire dà o? Olóríire dà? Olóríire dà o? Ẹ má bàa yẹn jà mọ́ o. Nígbà àwọn táwọn ẹgbẹ́ mi ẹ fà wọ́n mọ́ra. Kẹjẹ́ kọ́mọ ìpín Àtíkù ló lè ṣe é. Ẹ wá bá mi ránṣẹ́ sáwọn APC. Ẹ bá mi kọrin kan fún wọn wípé bye bye to játijàti. Bye bye to játijàti. Atiku is coming o. Bye bye to játijàti. Ẹ tún wá sọ fún wọn pé ẹ máa gbálẹ̀ kẹ̀sì máa fọ gọ́tà. Ẹ máa gbálẹ̀ kẹ̀sì máa fọ gọ́tà. Ta ló lè mọ ìgbà tàbí àkókò tí Àtíkù lè dé? Ẹ máa gbálẹ̀. Ẹ máa gbálẹ̀. Ẹ máa gbálẹ̀ kẹ̀sì máa fọ gọ́tà. Ta ló lè mọ ìgbà tàbí àkókò tí Àtíkù lè dé? Ẹ máa gbálẹ̀. PDP! Olóríire Ọ̀ṣun, ẹ nawọ́ sókè. Àwọn Àtíkù Ọ̀ṣun, ẹ nawọ́ sókè. Ẹ̀yin títí Àtíkù Ọ̀ṣun, ẹ nawọ́ sókè. Ọlọ́run á kẹ́ yín o, a dúpẹ́, God bless you all. PDP.
National Secretary of our great party, of the great party, Prince Alhaji Shehu Oyinlola, former National Secretary of our party, is here, managing chair. We welcome you to Maybe Oyefeso.
The name of God, help us clear this place. Ẹ jọ̀ọ́, ẹ bá wa clear iwájú bẹ̀ yẹn. Gbogbo bẹ̀ yẹn, bá wa clear. Ẹ jẹ́ kó sún sẹ́yìn dáadáa. Ẹ jọ̀ọ́, wọ́n sún sẹ́yìn dáadáa. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn onílé tá a jókòó sí ọwọ́ iwájú àti second seat, ẹ bá wa fi ilẹ̀ fún àwọn àlejò wa látàbújá. Àbẹ̀ yìí ni o, gbogbo ẹ̀yin onílé, àfẹ́káwọn ẹ̀ṣẹ̀ṣẹ̀ ṣe fún àwọn ẹ̀bà láti ẹ jọ̀ọ́.
Welcome the Deputy Director General.
Your Excellency, the candidate of our party and the president in waiting, Alhaji Atiku Abubakar, the chairman of our great party, Chief Uche Secondus, Your Excellency, the members of the entourage of our candidate and the national chairman, permit me to stand on established protocols and to welcome you to Osun State, where this mammoth crowd has been waiting since 10 a.m. We want to apologize for keeping you waiting this long, but we meant well in the overall interest of our party. We want to believe today when the candidate will speak to this gathering, we will be convinced beyond reasonable doubt that there's no other party apart from the PDP that can deliver on these promises. And I want to believe that come February 16th, you will be declared as the president in waiting in Nigeria. And so shall it be. There is nothing to say. He will speak to you and he will speak with you. The good tidings you will hear from him. And I want to say expressly that the PDP and our candidate has won this election. We should go home and resist all form of rigging by INEC and APC because they will fail. Those of you that will vote for Atiku Abubakar, let me see your hand up. Again, let me see your hand up. God bless you, God bless you, and thank you very much.
And this is our state. This is our state. Ọmọ ìlú wa ni o. Wọ́n ní kẹ́kẹ́ kí ó ṣe o. Ìyàwó ọ̀gá wa ni o. Ẹ jọ̀ọ́ pàtẹ́wọ́ fún wọn, wọ́n pọ̀ lókè. Láti Ìjẹ̀ṣà, ìlú wọn ni. Àwọn ni màmá wa l'Àbújá, wọ́n tọ́jú wa. Màmá Nàìjíríà ni wọ́n. Ọmọ ìlú yìí ni wọ́n àti Ìjẹ̀ṣà state wọn ni. Your Excellency, we welcome you. She's our mother. She's our mother and the mother of the nation. We welcome you, we welcome you, we welcome you. We welcome you, Your Excellency. Women of Nigeria are standing behind you. Women of Nigeria are with you. Women of Nigeria are standing for you. Thank you very much. That's our mother. That's the mother of the nation. We welcome you. Thank you.
Hello. Our president in waiting, the chairman of the party, all the party stalwarts, distinguished ladies and gentlemen. Ẹ̀yin èèyàn mi, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ gbérí àbẹ́ ní gbérí. Ìpẹ̀lẹ́ o gbogbo Ìjẹ̀ṣà. Ìpẹ̀lẹ́.
Atiku don dey rule o, Nigeria go better. When Atiku don dey rule, when Atiku don dey rule, when Atiku don dey rule o, Nigeria go better. When Atiku don dey rule. APC ti kó wa jẹ, APC ti tàn wá ná, àwa ti kúrò lẹ́yìn wọn.
APC ti tàn wá, APC ti fọ́ wa jẹ, gbogbo wa ti padà lẹ́yìn wọn, Àtíkù ti kó wa lọ. APC ti tàn wá, APC ti fọ́ wa jẹ, gbogbo wa ti padà lẹ́yìn wọn, Àtíkù ti kó wa lọ.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, èmi ọmọ yín, èmi màmá yín, èmi sister yín, èmi àbúrò yín ni mo wá ń bá yín sọ̀rọ̀. Oṣù tó ń bọ̀ lọ́rùn di 16, ká lè máa dìbò fún? Ká lè máa dìbò fún? Ẹ bá dìbò fún Àtíkù, gbogbo ìyà yìí ti tán. Bẹ́ẹ̀ ni, ẹ bá dìbò fún Àtíkù, gbogbo ìyà yìí ti tán. PDP ní kẹ́ dìbò fún ọ. Ẹ ní rí orúkọ Àtíkù lórí pépà. Umbrella, umbrella lẹ máa rí o. Umbrella ni wọ́n máa tẹ̀ síbẹ̀. Tẹ bá dẹ̀ fẹ́ tà, tẹ bá fẹ́ tẹ ẹ̀ tẹ ìka, ṣe rí ìka àlábẹ̀, ìka àlábẹ̀, òun ni kẹ́ fi ṣe o. Ìka àlábẹ̀, ẹ má fi ìka ọ̀tàràpọ̀ tàbí ẹ má fi ṣe. Ìka àlábẹ̀, òun ni kẹ́ ṣe tó síbi tí umbrella yẹn wà o. Tẹ bá dìbò f'Àtíkù, àwọn ọmọ wa lọ school, àwọn oníṣòwò, Àtíkù á fún yín lọ́wọ́ tẹ máa fi ṣòwò. Ìyà ò ní jẹ wá mọ́, ìyà ò ní jẹ wá Nàìjíríà mọ́, ìyà ò ní jẹ wá lọ́ṣun mọ́. Gbogbo ohun tí àwọn obìnrin bá fẹ́ àtàwọn ọ̀dọ́, gbogbo ẹ̀ la máa ṣe fún wọn. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
PDP! Thank you, thank you, ma'am. Thank you, Mama. Thank you very much. Thank you very much, ma'am. Prince Oyi Ọlágúnsóyè Oyinlọlá. Oyi.
Ẹ ṣeun. Ẹ tá a bá sọ̀rọ̀ tán, fàájì ó bẹ̀rẹ̀ ní pẹrẹu ní sùúrù àwẹ̀ yìí. Mo máa bá sọ̀lá ni mo ń jẹ́ òjèrè. Mi ò tí ì gbàgbé. Mo kí ààrẹ wa ní agbára Ọlọ́run, Àtíkú Abubakar. Mo kí gbogbo àwa àgbààgbà ẹgbẹ́, mo sì kí gbogbo wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun pé a kú àlàjọ ọdún, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú ara líle àti àlàáfíà. Ọ̀rọ̀ mi sí yín kò ní pọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe agbátẹrù àwọn ẹgbẹ́ òṣèlú 50 tó lé díẹ̀ tí a fẹnu kò wípé ẹnìkan ṣoṣo tó lè gbà wá lọ́wọ́ wàhálà ní Nàìjíríà, òun náà ni Àtíkù. Ṣé mọ̀ wípé tí kò bá nídìí, àwa wù. Ṣé sùúrù ni ètò àsìkò tí dákun Tí ò bá nídìí, àwa wò ní dédé pé Rasaki tó jẹ́ ìmáàmù pé Rasaki bọ́ sí. Nígbà tí Buhari tó fẹ́ gbàjọba, ó ló máa ṣe àtúntò bí a ṣe ń ṣèjọba gẹ́gẹ́ bí bàbá wa Awólọ́wọ̀ bí a ṣe ṣe, èyí tó túmọ̀ sí wípé gbogbo tá a bá pa ní ìpínlẹ̀ wa, péréte inú ẹ̀ la fi ránṣẹ́ sókè. Irú ìjọba tí ó sàn látòkè tí ó fi délẹ̀ ní láwọn fẹ́ ṣe. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé orí àléfà, ó lóun mọ̀ túmọ̀ restructuring. Mo ní tó èmi náà sì máa wúsà restructuring, ẹni tó bá lè bá ń sọ fún un. Ìyẹn jẹ́ èkíní. Èkejì, wọ́n ní àwọn fẹ́ ṣe ìdáàbòbò. Nígbà tí wọ́n débẹ̀, kó tó di kó dórí àléfà, agbègbè Bọ̀rọ̀nú nìkan ni wàhálà wà, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n lónìí, wàhálà fọ́nkálẹ̀ níbí iná wẹ́dà, kò síbi tí ò sí. Lẹ́nu lọ́lọ́ yìí, gómìnà Katsina ó ní wàhálà ti mú lọ́rùn bí omi o, kó ló dàbí pé ló fẹ́ sùn. Bẹ́ẹ̀ náà ni ti Zamfara, ìyẹn tẹ̀ ló ṣiṣẹ́ mọ́ pé kó wá kó náà yẹn wá gbàjọba látàrí pé kí ni wàhálà ti pọ̀ jù. Nígbà tá a bá wá mú ajá olúọdẹ lọ dẹko tó yẹ pé ní ajá olúọdẹ lẹkùn wá pa. Ṣé pé ló pa orúkọ rẹ̀ mọ́? Ẹni tí ó bá máa dẹ́wò fún yẹn wọ́n wọ́tọ̀ rẹ̀. Nígbà tí ò bá lè dáàbò bo Katsina, tá a bá rò pé ní yóò dáàbò bo àǹtọ̀ra wa ni o. Àwọn èèyàn nítorí fún àǹfààní àwọn tí ò gbọ́ èyí tí mo wí yìí, kí n ṣàlàyé ní Gẹ̀ẹ́sì díẹ̀. Ọlọ́run sì ṣe bàbá mi rán mi lọ léèwé. Yes, all I've been saying is that we must be conscious of the fact that we have been deceived. When Buhari was coming to government, he promised and told us that one of the cardinal focus will be restructuring. When he came to power, he told us that he does not know or understand the meaning of restructuring. That is a clean, clear deceit. He promised us good security. When he came in, there was only, we had problem with Boko Haram in Borno State. But today, there's hardly any part of the country where security challenges are not present. It has come to the point where a governor is asking for emergency room. In fact, the governor of Katsina lamented that he's overwhelmed with security situation. If he cannot take care of security in his own state, do you think he will take care of it in Osun State? That is why I'm telling you that we should think and vote the man who has known restructuring from beginning, and that is Abubakar Atiku. God bless you all.
Thank you very much. Thank you, thank you, thank you. Thank you, thank you, thank you, DJ, thank you, DJ. Thank you, DJ. May we now invite the great national chairman of our party, Prince Uche Secondus, will now address this mammoth rally and invite the presidential candidate to speak. It is the work, the national chairman, sir.
Thank you, thank you, thank you. Your Excellency,
Your Excellency, the incoming president of the Federal Republic of Nigeria, Alhaji Abubakar Atiku, our leaders and the good people of Osun State. I am here on behalf of the leadership of the party to let you know that never again will they steal the mandate of the people. Never again will they steal the mandate of Osun State. They stole it temporarily, but by the grace of God, that will be restored. That will be restored. That will be restored. We warn INEC and the security agencies to be neutral. We welcome, on behalf of the leadership of the party, the new Inspector General of Police, IG Mohammed. You are welcome, Adamu Mohammed. You are to serve the people of Nigeria. Please clean up the mess of the former IG Idris. He served the APC, but we encourage you and mandate you to serve the people of Nigeria. That is an institution to secure the people, not to secure a section of people, and not to secure a section of the cabals, but to secure all Nigerians. No be so? No be so? We warn INEC, you cannot rig election again in Nigeria. Will they rig you? Will they rig you? Who will you vote for? Who will you vote for? Show me your hand now. Thank you, thank you, thank you. Now you are aware, hold on. You are aware that the economy has collapsed. You are aware that the security architecture has collapsed. You are also aware that the government is broken. You are also aware that the president denies everything that is going on. He does not know anything. He is not aware of anything. Now we need a president who will work for 24 hours of the day. No be so? You want to see a president that will engage the youth. You want to see a president that can engage the women. His name is Alhaji Abubakar Atiku. He is your president.
Vote Atiku Abubakar, GCON, for president of
Articulate, articulate. PDP and Osun people. PDP. Power to the people. Now, I have just a few remarks to make. First of all, I want to thank you very much indeed. And
I apologize to you for not arriving in time. Secondly, you know this government came and said they were going to give you jobs. Have they given you the jobs? They said they are going to grow this economy. Have they grown this economy? We are in recession and we are the headquarters of poverty in the whole world. That is what they took us to. Thirdly, they said they are going to secure our country. Instead of securing our country, we have insecurity in three to four zones of this country. Have they delivered on all these three? Why should you then vote for them? Now, they stole your jobs, and in the last election, they stole your votes. Don't allow them, please, I beg you, to steal your votes. Go out and vote and defend those votes. So I beg of you, vote for PDP from top to bottom. In other words, vote for president, vote for senate, vote for House of Reps, vote for governor, vote for our state assembly. So from bottom up and from up bottom. Now, listen to this very carefully. We have information that INEC has been giving uncollected PVC cards to APC governors. Make sure that if a voter comes in your polling booth and you don't know him, he is challenged, he is not allowed to vote because he is stealing your votes. You know, I have always stood for restructuring, and I said in the first 6 months, I'm going to start the process, and I mean it. And I said, I'm going to get the youth 40% of my government, I mean it. I said I'm going to give women 30%, I mean it. Mark my word, I am not Buhari, I'm not APC. I am Atiku, I am PDP. PDP! PDP! Power! Power, Joe! Power, Joe! Will you vote for me? Yes! Oya now.